Are you playing? What type of playing is this?
Ah, ààrẹ, mo ti lù ú tán.
Ẹ àwa ṣe máa jáde nìyẹn.
Ah, kí ló dé? Ẹ lè mọ ọmọ lẹ́fi tèmi ṣe ni.
Àjímúná lè wè. Àjísà lóògùn. Nǹkan tó bá gba kíyàn tètè ṣe, kíyàn tètè ṣe nìyẹn.
Pẹ̀lẹ́ àjísà, ó ti pẹ́ lẹ́yìn àwọn sẹ̀rífù bàjẹ́bàjẹ́. Ẹjọ́ jẹ kueleku jẹjẹ lẹ́jà ni. Ìjọ tí wọ́n bá pa yín dànù, ìjọ ká jẹ kueleku.
Láéláé.
Ẹ máa gbé kueleku jẹ káàkiri.
Láéláé.
Ẹ ah, mi mọ̀ pé alájìmú náà ni. Ẹ wá o, lílọ lẹ wá lọ yìí o. Tẹ bá ti ń bọ̀, bá mi ra nǹkan bọ̀ o. Wá ẹ̀hẹ́n, mo ti ní máa sọ fún ọ, sọ́ra fún nǹkan rírà náà o. Tó bá ra nǹkan ní ìsìn, sọmọ pé gbogbo àná la mọ̀ nǹkan tó wà nílẹ̀. Ẹ ọ̀tọ̀ ní protest, ọ̀sọ̀ ní hoodlum. Wọ́n ra nǹkan lọ́wọ́ hoodlum o. Wọ́n ti já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n ti kó palliative ní palliative tí ó kàn wọ́n o. Ṣé protest làwọn protest o? Tọ́ lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Nítorí èmi ò tiẹ̀ fẹ́ ra nǹkan kan lásìkò tí mo kéèyàn má lọ rajà olè. Kéèyàn má lọ.
Èwo lẹjọ́?
Ẹ káàárọ̀ sà.
Wo mọ̀ bá ń lọ ibì kan ni.
Ẹ bẹ́ẹ̀ kẹ́ jáde náà ní ká máa lọ.
Jọ sí ilẹ̀kùn jàre. Ta nínú yín? Yes, kí ló ṣẹlẹ̀?
Mo ṣe kúrò ní dining table ní nísìnyí. Mo wá wo orí dining table yẹn pé kí n pack àwọn abọ́ tẹ́ fi jẹun. Mo wá gbé plate yẹn, máa rí i pé ó heavy lọ́wọ́. Pé kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe ṣe yẹn, mo rí pé oúnjẹ yẹn bí mo yẹ gbé sílẹ̀ náà ló ṣe wà ńbẹ̀. Mo rò pé kí ló tẹ̀ ṣe jẹun.
Bíọ́lá, má sọ̀rọ̀ jìnnà. Mo ti sọ fún ẹ pé mi ò ní jẹ oúnjẹ mọ́ nínú ilé yìí. Yes. Mi ní jẹ oúnjẹ mọ́. Ìwọ ló máa ṣe oúnjẹ, iyọ̀ máa ti já. Wàá sè mí ìgbà mi, omi á láàárín oúnjẹ yẹn kọjá bí ìgbà tí àwọn ọmọ Mósè tó fẹ́ la òkun kọjá. Wàá sè mí, epo á ti pọ̀ jù, èmi òróró á gbọ̀tọ̀. You see, let me tell you, ó ti rẹ̀ mí pẹ̀lú oúnjẹ, ṣùgbọ́n.
Chief, ẹ jọ̀ọ́, má ẹ̀kọ́ rẹ̀ yẹn. Àwọn oúnjẹ tí mo fún yín, àwọn oúnjẹ tó wà healthy ní. Ẹ wò, mo lè fún yín láwọn manuals. Everything ló ní proportion.
Má ṣe yọnu.
Mo suspect o, mo suspect, mo suspect.
Ẹ kí ló rí?
Àrẹ̀mú ni. Àrẹ̀mú ni, chief.
Kí láàrẹ̀ mo ṣe?
Ṣé rí àwọn ibi tó máa ń gbé mi lọ tí mo ti máa lọ ń ra àwọn bí ata?
Ingredients.
Yes, àwọn ingredients yẹn, àwọn ọbẹ̀ yẹn wọn ò wá okay. Mo dẹ̀ ti complain fún. Ìgbà míì a máa dé ọ̀dọ̀ àwọn èèyàn míì báyìí, tomato ló ń tà bọ̀, máa rí ṣinṣin bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́ran yẹn náà, ojú ẹran wọn kò ní fresh mọ́, wọ́n á ti da iyọ̀ sórí ẹ̀. Òun ni ó ń cause tẹ máa fi ń taste nígbà míì.
Ẹ ó yé mi, ó yé mi. Iṣẹ́ wo làrẹ̀ mo ń ṣe nínú ilé yìí? Iṣẹ́ wo gangan ni iṣẹ́ ẹ̀?
Òun ló máa ń wà mí lọ síbi tí mo ti ń rẹran.
Driver àbí?
Ẹ má ní kó wà mí lọ. Tó bá yẹ pé mò ń dá lọ fúnra mi bọ̀, ó máa ń fẹ́ wò bóyá mi ìnáwó.
Quiet! Mo ní kó quiet. Tí bá bí ẹni kò dá mi lóhùn. Ayé kò tọ́. Iṣẹ́ wo làrẹ̀ mo ń ṣe nínú ilé yìí ni mo sọ fún ẹ.
Ó máa ń drive mi lọ, ṣùgbọ́n ó máa ń fẹ́ ṣòfin tó tó.
O tún sọ kọjá, ọmọ àlè tún sọ kọjá. Driver ni, cook ni wọ́n. Ṣé òun máa mọ̀ jù wọ́ lọ ni? Àfi pé ńgbà tí màá gbà ẹ́ gẹ́gẹ́ bí ẹni tó máa máa ṣe oúnjẹ fún mi nínú ilé yìí. Ṣé mo sọ wípé o ṣe catering?
Yes, sir. Yes, sir.
Àbí o ka gbogbo ilé ìwé tó lọ fún mi, ó gbàgbé?
Yes, my qualification is top notch.
Okay.
I Gargantua Gaga, Ash Slinger or Master Chef. Yes. Food technology ni mi bí bẹ́ẹ̀ ṣe rí mi, sir. Gargantua Gaga Master Chef.
Ẹ̀tọ́rí ẹ̀ náà ló ń jẹ Ẹ̀tọ́rí ẹ̀ náà ló ń jẹ ṣe wà gàtàgàtà ló fa gàtàgàtà tí oúnjẹ wà.
Or Ash Slinger.
Ilé làwọn kà tó sọmọ lórúkọ. Ilé ìwé tó ti jáde gargantuous gàtàgbẹ́sì kìnìkan tó lọ yẹn.
No, Gargantua yẹn ó mi nǹkan tó gaga.
Gargantua ẹ̀ náà ló orí ẹ̀ ti yí. Gargantua kọ́, gargantuo òfin tí ó parí ẹ̀.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bóyá kí n park ẹ.
Mi ò lè kó mi. Mi ò lè kó mi, ó kè kí n gbé mi. Kò park ẹ̀, kò gbé fún mọ́tò kí n máa jẹ́ lọ.
No, tẹ́ bá atẹ́gùn ọ̀tọ̀ tó bá fẹ́ sí yín.
Ẹ bóyá eré tì í pa orú ń bàbá ẹ ní oṣù mọ̀rọ̀ sọ. Mo bẹ̀rẹ̀ nígbà tó ní tátẹ́gùn máa fẹ́ sí mi, orú ń bàbá ẹ ní oṣù mọ̀rọ̀ sọ.
Kò yé mi rí.
Excuse me, má kọjá ìyẹra ẹ. Mi ò lè kó mi, mi ní fi salary jẹ ń yà. Lórí oúnjẹ, gbàgbé ẹ̀. Ètí mo jẹ gángan tó yẹn tó.
Ẹ gàgà tún àgàgà. Wà á, ẹ báwo ni wọ́n àti ọ̀gá ṣe wá sí sórí? Ọ̀gá lè mọ̀ mọ̀ yìí rẹ̀, èmi mọ̀ yìí rẹ̀.
Kò sí dákéèyàn máa dóúnjẹ nù. Eléyìí tí ọ̀gá sọ pé iyọ̀ ti dùn kinní kan, iyọ̀ ti ba kinní kan jẹ́, kò sí nǹkan tẹnu tèmi kọ̀. Ẹ èmi wà wò pé irú oúnjẹ kó má bàa waste, jẹ́ mi fi ṣe breakfast. So tí n bá dẹ̀ fi ṣe breakfast, nígbà tí ó bá fi dọwọ́ 11, ó máa gbé 11 fast wá fún un. Bí wàá sọ̀gá bẹ́ẹ̀ sí jọ ń exchange words or wet, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Mo wá òkè lórí ọ̀rọ̀ oúnjẹ kí wàá lọ, ẹ má dẹ̀ já sásán, kó jẹ ẹ má bàa dànù. Ẹnu tèmi ò kankan, ọ̀gá lè má mọ̀ tẹ̀sí oúnjẹ. So ti yọ ẹ irú oúnjẹ yẹn gbé wá kẹ́mi fi ṣe breakfast, tó wá dẹ̀ débi 11, máa jẹ 11 fast yá.
Òkèlè. Ṣó mọ nǹkan tó ń sọ lẹ́nu ṣá?
Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣó feel pé òkèlè lóúnjẹ tí mo serve ọ̀gá ni?
Ah.
Ṣó mọ iye certificate tí mo gbà? So o mean pé ọwọ́ tí èmi fi ṣe oúnjẹ, ọwọ́ tó ti dé òkè òkun, tó ti ṣe oúnjẹ fún ọba, tó ti ṣe oúnjẹ fún jòyè ní kémi kí wàá máa fi ṣe oúnjẹ fún irú ìwọ yìí.
Àwọn ẹ̀dókè òkun, ṣé bí òkun wọ́ lọ ni kẹ what of swimming pool tó wá jẹ́ pé odò adágún ni tí wọ́n build ẹ̀, ọwọ́ tó kàngan ń ṣe oúnjẹ fún yàn tí ń dùn, àní kó oúnjẹ tó ṣe má bàa wé sí ọwọ́ amúra kankan bíbá wá bí wá bí. Agatuara, ah, gàràgà wèrè mọ́ nínú ìkẹ́ kí ní ṣe ṣe báwọn èèyàn náà ṣe kuru tí wọ́n ń kiri èkuru káàkiri, olùsílẹ̀ wọn wà pé ọkọ wa ṣe kétìrì party, gbogbo àwọn èèyàn wà kó jẹ sóní party lọ́rùn, àti wá gbọ́ kájẹ́ pàpà àwọn èèyàn sí party pàfẹ́ sí nǹkan o, kán máa jẹ gálà àti mineral. Kí ló dé oúnjẹ tó gbélé nǹkan wọ́n ní iyọ̀ ti bàjẹ́? Ẹ àbólòsì lọmọ yìí ni gbé wá sẹ́ẹ̀ má jẹ́ gbàgbé iyọ̀, èmi gan iyọ̀ mi ò ń ṣe ekòló. Ah, bọ̀sùn bọ̀sùn.
Òkèlékèlè.
Bọ̀sùn ọlọ́wọ́ síbí, bọ̀sùn dàforí ara ẹ.
Ó bá jà bóyá rẹ lẹ́kọ̀ọ́ ebi àpà.
Ẹ̀yin ẹ tún ṣe ẹni ó lè ṣèjàpá lóye sórí àwọn tí wọ́n máa ń ṣe léwé ọmọ àbí tí wọ́n máa ń gbẹ̀mí fọmọ wọn ọmọ pọ̀ ọmọ nǹkan sì ni o. Ah, àwọn èèyàn lè yan oúnjẹ aláǹgbá, ìwọ tó lè ṣaláǹgbá fáláboyún, aláboyún òun rò pé òun jẹran gbẹ́ ni, kó tó mọ̀ pé aláǹgbá lòun jẹ onígbà tó bá sọ fún un.
Ọmọ bẹ́ẹ̀ ṣe mí báyìí bí kí n bẹ wá nǹkan.
Game wo ló lọ já mi? Má fi Barca àti Arsenal sínú game mi mọ́ o.
Wo kú tiẹ̀ ti bẹ̀rẹ̀ rádaràdá tiẹ̀ nìyẹn, bí ọgbọ́rọ̀ gidi lọ́dọ̀ ẹ̀, wèrè ló máa gbélẹ̀.
Kí ni ẹ?
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ó dẹ̀ ti ń gbé mi lọ́kàn tipẹ́. Ṣé ìwọ ti pẹ́ pẹ̀lú chief dáadáa náà?
Ọjọ́ àbó kébé ti pẹ́. Lẹ́yìn chief, èmi ló tún kù lẹ́yìn ọ̀gá pátápátá, second in command.
Ṣe pa ẹ̀ tì náà. Ṣé o ò ṣàkíyèsí ni?
Àkíyèsí? Àkíyèsí kí ni?
Pé lẹ́yìn àwọn boys tó máa ń wá chief wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa jọ ń jáde, ọmọ, ìyàwó, ẹbí, ká má tiẹ̀ ríyàn kankan mọ́ chief.
Ṣé nǹkan tó fẹ́ ọ̀sìn dáyà já mi? Lónà pọ̀súnbọ̀ lọ sí máa ń ronú báyìí. Ṣé làákàyè tiẹ̀ ò sọ fún ọ pé irú àwọn ọ̀gá bọ́n ti wà wọn ẹlẹ́bí lẹ̀ yìí, àwọn tán jẹ́ sàwáwù wọn, ìlú èbó làwọn ọmọ wọn máa ń wà, àtìyàwó, àtọmọ, àtẹbí o, àtàrà o, abroad ni wọ́n base sí, ajá abroad base. Ọ̀gá náà kàn máa wálé, wọ́n wá ṣe business, wọ́n wá ṣe bó tẹ̀ rúpọ̀rọ̀ gidi kan ló tẹ̀ wá fẹ́ sọ ni, abroad làwọn ẹbí wọn wà.
Ó dà, iṣẹ́ wo ni ìyẹn ṣe?
Organizer náà, organizer lọ̀gá ni, organizer tí wọ́n ló tún wá wọ́ sí organizer kẹ̀kẹ́ àti wheelbarrow. Ó dà kó lè rí òpin èyí fi kíní gáàsì náà tọ̀ ń da, ó ti kó sí ọ lórí kọ́mọ bèrè pé sẹ́wò lọ̀gá ṣe. Àwọn tí ọ̀gá tí wọ́n jọ jẹ́ sàwáwù, tí wọ́n jọ ń sọ̀rẹ́, tọ́jọ́ ṣe meeting, bí àwọn Ọ̀tẹ́dọ́lá èmi ní Dangote, àwọn olú ọmọ nǹkan kan tí wọ́n jọ ṣe meeting. Ṣé wo mọ̀ pé ẹni tí ò bá ṣe ọ́ìlì yóò ṣe gáàsì? Àwọn onáṣẹ́ pé wọ́n ní oil and gas, oil and gas ni wọ́n ṣe. Àwọn míì dẹ̀ máa ń tepo, kì í ṣe epo pupa o, bọ́ torí ẹ̀gbọ́n gbogbo pupa ọ̀nà epo pupa 27 náà sì ń ta àbí 28. Èyí nǹkan là ń sọ, epo gangan, epo táwọn èèyàn ń lò gangan.
Ṣé o mọ̀ pé ẹjọ́ ló kàn ń rò? Ó mọ̀ pé ẹjọ́ ló kàn ń rò yìí. Ó ò tiẹ̀ fi làákàyè bá gbogbo ọ̀rọ̀ tí mò ń bí, ó ò tiẹ̀ fi bá lọ, ó kàn ń tujọ́ ni. Ó rà ń pọ̀rọ̀ tiẹ̀.
Ìwọ lọ, ìwọ gangan lọ ní làákàyè, ojú tó yẹ kó fi rìnà ó dà pé bòmí lò fi wò. Èmi tí mo bọ ọ̀rọ̀ jọ ni mo tọ̀rọ̀ pọ̀rọ̀ gidi kan lọ. Bó kí ni jíjẹ tó wà lọ́sàn-án ìjáde kan jẹ́ kó ló ẹ̀ mọ̀ jàre.
Ní ìtọ́ ń jẹ sẹ́nu.
Èyí tán mọ̀ sí mu ni.
Sorry.
So gbádùn bó ìwọ ṣé mélòó ni bọ́dì rẹ̀?
Jẹ́.
Ògúnfe ní válù jù ọ lọ, wọ́n sì lè fògúnfe, wọ́n lè fi sàsún àbí kí wọ́n fi sòkú, kí náà lè fi wọ́n ṣe ọ tó bá lọ, àlè fi ọ́ sòkú, àlè fi ọ́ pa súná. Bókú bá ti kú, béèyàn bá ti kú báyìí, ó ti tán. Bá ní à èèyàn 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 mọ̀ kàn dúró ni. Tó bá ti kú báyìí, ọ̀ ní válù mọ́ rárá. Tó bá ta àwọn gbèsè ayé, ọ lè lọ wọ 70 million.
Wàláì, àtòkú àtàyè rẹ ọ̀wọ́n tó màlúù, màlúù ní balùwẹ̀ jọ̀rọ̀ tọ́lọ́ lè fi màlúù sùn. Ah, mélòó la ẹ̀ bọ́dì tiẹ̀ tó fẹ́ máa?
Màálù yẹn náà ló máa padà jẹ.
Ebi apá.
Hello.
Ebi apá.
Sórí tán bá bí yàrá ya ẹ̀ rí. Ìwọ má fún mi lóúnjẹ. Ọ̀gá ló fa o, ọ̀gá tó kó palliative àwa workers lé ọ lọ́wọ́ náà fà. Tó bá wá kọ̀ tọ́lọ́ ní kó palliative jáde, yín protest torí tiẹ̀ nínú ilé, ayé ẹ̀ ó bàjẹ́ dáadáa.
Tó o bá wá protest, màá wá jẹ́ kó mọ̀ pé o ò lè rí mi loot.
Èmi ò lè rí ẹ loot.
Ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Ẹ jọ ẹ nọ́ọ̀sì, mo tẹ̀ tí ní màá béèrè lọ́wọ́ yín pé téèyàn bá ní typhoid, ṣé ó di dandan téèyàn bá wá sí ọ̀dọ̀ yín tẹ́ bá déèyàn mọ́lẹ̀ kó tó di pé ẹ ó lọ ni?
Actually, yes. Ẹ need láti wá admit because typhoid ò ń ṣe àìsàn kékeré, àìsàn tó máa ń pa àwọn èèyàn ní yearly. So ẹ ní láti wá admit. So that's why ẹ ní láti wá sí hospital wa fún admission.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ admission lẹ́gbàá tí jẹ́ kó fẹsẹ̀ sáàmù. Ṣe ẹ̀yin lẹ́ẹ̀kan máa ń dara yín láàmú ní nǹkan tó jẹ́ pé téèyàn bá ti délé alágbo tó bá pò papọ̀ báyìí, àwọn àgbo typhoid ni o, rheumatism ni o, yellow fever ni o, tó bá pò papọ̀ báyìí, tá bá ti dààmú ọlá pé a ti fojú di nǹkan lẹ́wà ni ò jẹ́ ká kéèyàn sẹ̀ wá sùn sórí bẹ́ẹ̀dì. Ó dá nísìn alágbo tó fẹ́ treat yàn ní typhoid àti fever, ẹni kéèyàn wá gba bẹ́ẹ̀dì, òun gan ti rí bí sùn tí ó admit yàn sórí bẹ́ẹ̀dì, ṣé ká jọmọ sórí bẹ́ẹ̀dì ni wọn àti sickness?
Ẹ wo gbogbo ìtẹ́ ẹ̀ sọ yìí, self medication ni.
Self?
Self medication.
Ẹ bá pè é ní kọ́ńbọ́ọ̀dù. So ti yẹn sẹ́rẹ́ mi mo ṣe wà, èmi mo ṣe wà, detective ni mi. Tí n bá fi lè ní typhoid or bóyá mo bá ní malaria, nǹkan ẹyọ kan tí mo máa fi mọ̀, Ọlọ́run fún mi lẹ́bùn yẹn ni. Sẹ́rí tí n bá fẹ́ mu bíà, máa mú ìgò márùn. Tí bá ti lè rí pé ah, ìgò mi ò fẹ́ lọ dédé, èmi tó yẹ kí n mu márùn, ẹ wá rí ìgò kan wàá fẹ́ gbéra, definitely mo ti ní malaria.
Gbogbo ìyẹn náà ara ignorance. Next time tẹ́ bá ti ní irú àwọn symptoms bẹ́ẹ̀ yẹn, the proper thing for you to do is to come to the hospital. Wọ́n máa ṣe check up fún yín. From there, a máa detect bóyá malaria lẹ ní, typhoid àbí some other sickness.
Kíni táwa bá ti ní jẹ̀dí, ìgbà míì gan tí n bá ti rí pé ó yẹ kí n yàgbẹ́, mi ò tètè rí gbẹ yàrá mi, alágbo jẹ̀dí bá mi po papọ̀, a máa ń detect. Ẹ̀yin olóyìnbó, wàhálà yín gan máa ń pọ̀, wàhálà yín pọ̀, gbogbo kí tewétegbò Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run, bí mo ṣe wà yìí nísìn, téèyàn bá ní rheumatism, téèyàn bá kàn jẹ flower yìí pàpàpàpàpàpà, téèyàn kàn rí kíní sápẹ́lẹ̀ water téèyàn fi lè ayé rheumatism máa bàjẹ́ ni, èyí ó tọ̀ sáà.
Ẹ má bínú, èwo tún ní sápẹ́lẹ̀ water?
Nọ́ọ̀sì ẹ̀já sí tẹ́ ẹ bá mú ẹ tó ẹ kẹ́ fún ní abẹ́rẹ́ COVID-19, tẹ́ bá fi fún ní abẹ́rẹ́ HIV, ẹ̀ nímọ̀ ẹ kàn wọ́n máa treat gbogbo àrùn lọ ni, ó ṣiṣẹ́ fún gbogbo nìṣe.
Next time ẹ wá sí hospital wa.
All right, all right. Ẹ màá tún máa béèrè question lọ́wọ́ tí bá.
All right,
Yeah. Mo tún ní kí ni ìṣòro tiẹ̀ báyìí? Kí ló tẹ̀lé kankan náà? Kí ló dé báyìí? Kí ni?
Ẹjọ́ bá tiẹ̀ jẹ́, ẹjọ́ bá tiẹ̀ jẹ́.
Àyẹjọ́ wíri wo ló bá èmi tó jẹ́ pé mo ń lẹ́ni ni mo ń kọ́ bí mo ṣe fẹ́ máa live gbèsè ayé Ní kíni?
Ṣé nǹkan tó ń bọ́ ọmọ nọ́ọ̀sì yẹn sọ ni?
Kí ló pè mí fún gan?
Ó fẹ́ pàtì yẹn sí. Ṣọ́gà sí kìíní tó jẹ́ gbogbo ìgbà ni ọmọ nọ́ọ̀sì yìí máa wá, máa wá, máa wá. Ṣọ́ọ̀sì kìíní.
Ara kan tó ń sọ ni, ah, bọ́sùn ọ ní problem o. Jọ sódìgbà téèyàn bá sick kéèyàn tó ṣiṣẹ́ kọ̀ọ̀pù ni? Ah, ṣé ọ̀gá lè decide pé ok o, bóyá báwọn ṣe lọ yẹn o, wọ́n lè mọ bóyá bì kan ro wọn àbí kan rò pé bì kan wà. Tán bá ti pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì ló máa sọ fún wọn pé ibi báyìí ní kẹ́ ẹ gbà o, ibi báyìí ló ń ròyìn o, ẹ máa gba, ẹ máa sinmi ni o. Nígbà tó ní làákàyè, kí ni?
O ò lè gbọ́n mọ́. O ò lè gbọ́n mọ́.
Èmi ò lè gbọ́n mọ́.
Èèyàn wá bí gbogbo ìgbà, ó wá bí gbogbo ìgbà, ó ní òun ṣe check up. Check up òṣìwò ló ń ṣe?
Bọ́sùn, kò dáa kéèyàn tálíkà, tálíkà ni o, tálíkà ni o. Sọ́ọ́dí ọmọ nǹkan tó máa ń pariwo yín, irú abájọ tó máa fi sọ pé ẹlòmíì ń lọ, ó kàn ṣàdédé tì ní, ó sì ṣubú yakata, wọ́n lé lómi kọsẹ̀, kì í ṣe pé ó kàn ṣàdédé kọsẹ̀ nígbà tó lọ sí check up fúnra ẹ̀. Sọ̀rọ̀ pé gbogbo nǹkan tó ń dán báyìí tó ń dán ni wúrà ni. Àìmọye ẹlòmíì tó lọ, táwọn dókítà bá wò wá, wọn á wò pé ẹ mọ̀ wọ ọkùnrin yìí o, bó dẹ̀ ṣe wà yìí o, ó rò pé òun gbádùn ni o, kò gbádùn. Èèyàn gbọ́dọ̀ mọ̀ sí check up. Ọmọ wa mọ́tò káàkiri, ẹ̀yìn irú yín lẹ máa ń jẹ́ kọ́ńdà yàwọ́. Ọ̀nà kan ń ṣàdédé yàwọ́. Àìmọye driver tí ọ̀ndà ti sọ fún pé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, á máa wò pé mo sì lóúnjẹ ta bẹ́ẹ̀, mo lóúnjẹ rí bẹ́ẹ̀, tíyẹn ó bá wa bá yẹ̀ jẹ́, àárín ó dọ̀pù ni. Àgàgà kéèyàn wá lọ bọ́ sí ọ̀nà ó dọ̀pù ká, òyìn ó kàn yàwó síbẹ̀ ní tù, á máa wò pé o ayé thunder man. Àtìgbà tó ti wọ́n ẹ̀, òun ò ṣe gbọ́ wọ́n nì.
Òkèlè, ṣé tó bá wá rẹ ọ̀gá, wọn ò lè ní bed rest ni?
Bed rest? Ẹ ta ló máa pàṣẹ bed rest fún wọn? Ṣé kìí ṣe dókítà kan pè wá náà ló máa ní pé kán rest ni?
Hospital lọ ní bed rest.
Wọ́n á lọ sí hospital. Ẹ eléyìí tó wà yìí, ń bọ̀ ló ti wá? Ṣé kò hospital ló ti wá ni?
Dídìrín ní ọ́ni tó ní làákàyè ni.
O ò lè gbọ́n mọ́ o. Láàrin mi àti ẹ, o ò lè gbọ́n mọ́.
Pẹ̀lẹ́ ọlọ́gbọ́n ayé. Wèrè tó lè yàn lè gbọ́n mọ́.
O ò lè gbọ́n mọ́.
Gbẹ́gbẹ́gbẹ́ kó sì lọ jáde.
O ò lè gbọ́n mọ́.
Kán fún wọn ní bed rest. Ó yẹ kán lọ sí hospital ni. Ó lọ sí wọ́n ṣe ṣẹ́kì ara rẹ̀ ná. Ṣé wọn ní private eye doctor tó máa treat wọn ní on the private something ni? Ó lọ sí ó fẹ́ tó àṣírí wọn kan síta.
Níbo lẹ sọ pé Bọ̀sún wà?
Ọ̀gá, mi ò mọ̀.
Mo níbo ni Bọ̀sún wà? Ẹ̀rí Bọ̀sún?
Rárá ọ̀gá, ẹ mọ̀ pé mi ò kí ń kọjá àyè mi, bí tẹ́ bá fi mí síbẹ̀ mo dúró sí. BQ dẹ̀ láyé mi, òun ló wà ní main building bíbá pẹ̀lú yín sọ̀rọ̀.
O ò fojú ẹ rí, o ò fojú ẹ gan ní Bọ̀sún.
Mi ò rí torí pé mi ò wá sí àyè mi mo dúró sí.
Èmi sà, wọ́n lè ń pè mí sà.
Mo ń pè ẹ́ ṣùgbọ́n ṣì dúró bẹ́ẹ̀ náà.
Ok sà.
Ìwọ ò mọ, o ò rí Bọ̀sún àtọ̀.
Rárá sá, mi lè parọ́ fún yín sá.
Ńgbà bo ni Bọ̀sún wà?
Bọ̀sún, ṣé Bọ̀sún SARS?
No, Bọ̀sún SWAT ni mo wá.
One head is SWAT náà.
Bọ̀sún tó ń jẹ fún mi.
Ok, ẹ ẹ Jàfúrẹ́, mi ò mọ ibi tó lọ sá. Mi ò mọ ibi tó gbà sá, mi ò mọ. Ṣé kò sí Bọ̀sún nílé ni?
Ṣebí ìwọ ni gate man?
Ẹ mi ò mọ ibi tó gbà sá kò.
All right, all right. Bọ̀sún ò sí nínú ilé yìí. Jọ sọ fún mi, báwo ló yẹ jáde? Ṣé Bọ̀sún fò yóò fò gànà ni?
Ṣé kò sínú ilé ni mo gbé? A need láti convert àwọn radio station kan pẹ̀lú àwọn crew kan.
Okele.
Ẹ sa àwọn newspaper yìí pé àmọ́ tí Bọ̀sún wà.
Okele.
Sá.
Ṣé mo tó àbúrò bàbá ẹ̀ tí n bá tó bàbá ẹ̀?
Both of them lẹ tó sá.
Tó bá bẹ̀rẹ̀ sí bá mi play scratch, màá dì pẹ̀lú ẹ̀ torí ohun tó ń ṣe mí kọjá gbogbo òṣì tó ń ṣe.
Just keep quiet.
Quiet! Tó bá ń sọ jẹ́sàn kó sọ. Mo rí Bọ̀sún kan olóòrí. Ẹ wá rí èwo lẹ́jọ́.
Nǹkan tí mò ń wò ni pé bóyá tó bá ti dé nísìn, kẹ́ jẹ́ kó mọ̀ pé mi ní senior ẹ̀ pé ó wá lẹ́yìn mi ni. That way wọ́n máa report
Mo kẹran. Ẹ̀wọ̀n tí mò ń treat, ẹ̀wọ̀n tí mò ń treat, ẹ̀wọ̀n tẹ́lẹ̀ ń treat. Kémi jẹ́ kí wọ́n bí.
Sá.
Tí mi ò bá rí Bọ̀sún, gbogbo yẹn kẹran bíi. Iná ń jó mi, iná ń jó mi gidi. Ẹ kò yé yín ni. No problem.
But ẹ ṣe Bọ̀sún náà nígbà tó bóyá ọ̀gá búrókì ni, nígbà tó bá fẹ́ lọ fill gas, ṣé bóyá kó tó lọ dín ìpè kéré ni, kí ló dé tó lọ?
Wò pé ṣé Bọ̀sùn ordinary cook junior mi, ṣé òun ló wá wá important tí ọ̀gá wa ń ṣe bíi pé ọmọ tán bí gangan ló ń wá?
Ṣé ń gbọ́?
Ordinary Bọ̀sùn, my junior. Bọ̀sùn tó dé lẹ́yìn.
Ìwọ náà fi junior wèrè lẹ́jáde, àwọn ẹ̀ mọ̀ kíni senior ìyàwó láwọn ibi tẹ́ẹ̀dì tẹ́yìn gan bóyá ẹ̀ yàtọ̀ sí PA ẹ̀ jòkó jẹ́ ni ibi tó bá lọ mi sí ilẹ̀ ìbílẹ̀ ti bá.
Bọ̀sùn tí ń fògùn sínú oúnjẹ tó ń fún gbogbo.
Oúnjẹ òsìwò.
Torí pé ọ̀gá ò rí nísìnyí láàárọ̀, ọ̀gá ṣe ń gbọ̀n.
Gbẹ́nu sọ́hún jáde, ìwọ tó jẹ́ pé oúnjẹ àwọn ọmọ kindergarten ló lè dá. Tó bá ní party lágàn, ìwọ gan ọ́ọ̀dì ewu lọ bá wa mú síbí wa lọ mẹ́wẹ́dú wa ni ọmọ àwọn pákéjì wèrè fáwọn ẹni olóúnjẹ méjì.
Èmi máa lọ bá ọ̀gá nísìnyí.
Lọ jáde kó sì lọ kó sì.
Ó lóúnjẹ tọ̀gá fẹ́ jẹun ló ṣe ń ká wọn lára, máa lọ bí wọn.
Máa wo bàtẹ̀, ó dàbí ajá parlour dog.
Ó tiẹ̀ ya wèrè gan. Ká má ti sọ̀rọ̀, á lóhùn lọ̀gá. Ká má ti sọ̀rọ̀, á lóhùn lọ̀gá. Bọ̀sún dẹ̀ ló wà nínú ilé pẹ̀lú ọ̀gá.
Ẹ ìwọ náà dúró, kí ló dé tí ọ̀gá náà múra kankan kankan tán? Ṣé Bọ̀sún ṣó lo kíní gáàsì iná tán ni àbí ó dáná? Torí wọ́n ló dáná ya wọn, mi ò understand.
Kò lè jẹ́ gáàsì ni ọ̀gá wọn máa kanra báyìí. Nǹkan tí mò ń rò ni pé ẹ kó má lọ jẹ́ pé Bọ̀sún gbé wọn lówó.
Owó?
Ayé, owó ló tún lè mọ́ mú láyà ọ̀gá tó tó báyẹn. Bọ̀sún gbé wọn lówó ló máa jẹ́.
Sọ́gà gbowó síbì kan ni. Ọmọ kan tẹ̀mí rò sọ ọmọ pé ọmọ yìí ó ń dárúkọ pé à senior, junior, senior, junior, kó má jẹ́ pé ó ti jáde torí Bọ̀sún.
Àpò ti lọ lébọ̀.
Àwọn obìnrin ẹsẹ̀ wọn ń bò mí, ó lè ti jáde fún Ìyá kan máa wò pé ibi tó ti yẹ kó lọ kọrí yóò kàn lọ lu yọ ní.
Ó tọ́ ni. Káì.
Ọ tí ì rà sàṣírí àṣàṣì yéé tó bá fẹ́ ṣàṣìyàn pé kó fi mọ́tò pààyàn, á dẹ̀ máa wòyàn àwọn òwe àwọn wèrè wèrè gbé tẹ́dí bí ẹ̀ sójú ọ̀nà, kò ní mọ̀ pé àti báyẹn tán gbá kó tó gbà á mi mọ̀ pé yẹn ni ọlọ́mọdé àríjàyè àwọn obìnrin. Ah, wo mo gbé fún wọn irú ọ lè gbèrú wa kán láwọn òjẹrú lẹ́nẹ̀lẹ́ni tó ti mú bí ayò á gbèrú wa lórí lòun fẹ́ ọ̀sọ́sẹ̀ máa lọ sórí ni kọ́lọ̀ ṣàánú yẹn ni.
Kọ́lọ́ máa jà àríjà ayé ni o.
Ìwọ náà prepare fún jàyè sọ wáyé wá sinmi tẹ́lẹ̀ ni àwáyé wá jà ni.